Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n sọ pé kí n má lọ sùn lọ, wípé kí n mo ní mo láti ṣàbò èmi ọmọ pọ́ńpù. Ọmọ mi fara lọ, Mr. Money oṣù, èmi ọmọ pọ́ńpù. I can shout.
Wọ́n sí jáde. One time. Ọmọ bẹ̀tà. Ọmọ. Ayédáadé. Ìṣàbọ̀ wá sí wọn bá. Ó ṣe bí. Ó yẹ ṣe bàbá. Oyè Lagos, Lagos, Lagos. Ẹ̀yin of Lagos, let's go. Àjọ ẹ̀yẹ ìlú tí a bọ̀. DJ, DJ Lou, DJ Lou, DJ Lou, bring it down, bring it down, bring it down, bring it down, bring it down. 1 minute. Just 1 minute. Small doctor sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ó ṣe kí ló wà ní ground. Òbò tó pọ́nlé lágége pátá ẹ̀ náà ground. Ẹnu bá mi tó ní pátá yẹn. Sẹ́nu bá mi tó ní pátá yẹn. Ní ọmọ ìyá mi, ọmọ ìyá mi ẹ̀jẹ̀ mi dandan náà wà. Kò sọ̀rọ̀ náà lọ. Ọmọ àti ìmọ̀, ó yẹ kí jẹ́rù. Ọdún bíi tọ́lú bíi tọ́lú bíi tọ́lú bíi tọ́lú bíi tọ́lú bíi. Hey, hold on, hold on. If you know say you love Alaye, say you love Alaye, make I hear say. A sọ pé kì í má lọ sílé, wípé kì í má parí. Mọ̀mí. Okay now, any sometimes people dey give man job. Are you sleeping? Well, I found, I don't know what to do. Oya bí Jerry. One time, everybody wake up. Look at him. You know, Alaji. Say. Everybody say what? Let me see. Let me see. Let me see. Ọ̀gìnì tí ìdá ẹ̀yà. Say, oh, no, no, no. Yeah. If you know say you fine, sing along. Na your voice I wan hear. Say you fine. Say you fine. You sure for you now? You say what? Yeah, give me, give me, give me, give me, give me, give me, give me. Yeah. Say, one, two, go, say what? You say, I like your baby. We got something, you know. We got say, àwọn ológun ẹ̀dá. Àgáwọ̀. Oya na, let's go. Let's go. Let's go, let's go. Oya na, hold on. Anyhow. Shit. What I say, what? Ready, go. Make I feel am. Everybody now. Hey, yeah. Nigeria. See Nigeria.
Oya na Tinubu for president, for president. Tinubu. Yeye. Sanwó-Olú for Lagos. One, two, go, say. Ready, go. Yeah. Show me the street boys here. Chop up, yeah, chop up, chop up. Yeah, chop up. What's up, the street, say? Yes, what's up, DJ? Hey, now. Tinubu, Sanwó-Olú, Lagos, President, Bado, lórí ìjọba yẹn.
Bado snake, pepper snake, many many wey dey want Rẹpẹtẹ,
Bado snake, yeah. Ọlọ́ọ̀lì, àtọwọ́gẹ́gẹ́, ọ̀yà wúdà.
Up Lagos, Team Lagos, Oluomo. We are here in the name of the Father, the Son, and the Holy Spirit. Without God, nothing can be possible, but with God, all things are possible. Are you ready? One time. Up Jagaban.
Hey, hey, hey. Are you ready, ladies and gentlemen? Okay, see, if you believe
in unity, we believe in unity, we believe in unity. Stand with the leader, stand with the winner, stand with the champion.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.